Ṣe àkọsílẹ̀ ìlú méjì tó bẹ̀rẹ̀ pẹ̀lú A.
Ah, Àbújá.
Ọ̀.
Ṣé bó ṣe ń kọ́ ọ́ nìyẹn? Wàá fi àmì sísàlẹ̀ báyìí, ọ́ ni ìsàlẹ̀ ló máa wà. Àdúrà wáyé.
Mo tún fún yín nìkan ẹ̀ mọ́ sí. Wọ́n bá ní Ìlọ́yà Olúbodè nìkan.
Àpòmù.
Ẹ fóun àbí?
Àpòmù.
Ah, ó ti yé mi, kò sí wàhálà, ẹ̀ ń ṣe mọ́.
Yorùbá dùn lédè.
Ẹ káàbọ̀ sí abala Yorùbá Dùn Lédè. Lórí ètò yìí, àkọ́tọ́ àti àmì ohùn èdè Yorùbá ni ó jẹ wá lógún. Á béèrè ìbéèrè 10 lọ́wọ́ yín láti dán yín wò. Lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀. Kí a tó máa lọ,
Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o.
ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé àti nǹkan tẹ́ ẹ̀ ń ṣe.
Orúkọ tèmi ni Jeff Ọlájídé Owólẹwà, òṣèré orí ìtàgé ni mí. Ẹ ṣé gan, ẹ kú déédéé wòyí, ẹ̀yin èèyàn wa ń lé tẹ́ ń wò wá.
Ẹ jẹ́ n kọ́kọ́ yọ ògo ojú mi ná. Orúkọ mi ni Ìyáàfin Abísọ́lá Owólẹwà, ọmọ Akínbọ̀dé. Èmi lọmọ òpómúléró mọjà lẹ́kàn, òpórósọ òpógbàjá, abímbésọ ọmọ nígbà sọ bí kò bí ọ̀gbárìn bí kókó bí ewo. Ọmọ ẹlòmíì bá bọ́ra lé àjọbọ, ọmọ ẹlòmíì bá bọ́ra lé àjọmàjò, ṣùgbọ́n mẹ́ta ní ìbá bọ́ra lọ ìbí òjẹ́gi eku. Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Mr. Jeff, Ẹ kú múra.
Ẹ wo, ẹ wo. Èmi gangan.
Ó yá.
Èmi ni ọmọ wọn nílùú Òmù-Àrán. Àwa ní arọ́pọ́nlá jomitoro ẹṣin.
Ọmọ olóhùn Àpẹ̀rán.
Ọmọ olómù àpẹ̀rán.
Ọmọ lọ́wọ́ agogo.
Ọmọ ọlọ́rọ̀ agogo. Ọmọ eruku mẹ́fà.
Eruku
Ọmọ tewúrẹ́ bá sọnù lómù, ẹ má ẹ lọ wá. Ìran bàbá ti wá.
Àwọn bàbá wọn kì í ṣẹgbẹ́ gbéwúrẹ́ gbéwúrẹ́.
Ọmọ tí àgùntàn bá sọnù lómù, ẹ má ẹ lọ wá.
Àwọn bàbá tí wọn kì í ṣẹgbẹ́ gbágùtàn gbágùtàn.
Àmọ́ obìnrin rọ̀gbọ̀dọ̀ tó bá sọnù lómù, ẹ má ràn ẹlẹ́sẹ̀ wá, ẹlẹ́ṣin ni kẹran wá, torí pé ìran bàbá tiwa ni arọ́pọ́nlá jomi tó ẹṣin.
Ah, Eléyìí lágbára o.
Kí n gbé délẹ̀. Ó lọ fún à.
Ẹ ṣé, ẹ ṣé.
Àwa nìyẹn.
Ní àkọ́kọ́, ẹ bá wa ṣe àkọsílẹ̀ orúkọ Yorùbá tẹ́ ẹ̀ ń jẹ́ pẹ̀lú àmì ohùn tó tọ́ àti àkọ́tọ́.
Èwo ló ń jẹ́?
Èmi ò máa mí o, ṣùgbọ́n n kò kọ́ mi.
Pẹ̀lú gbogbo oríkì yín, ẹ̀wọ̀n àmì kẹ̀.
Orúkọ mi ni Abísọ́lá. Abísọ́lá. Abísọ́lá.
Ọ.
Dòdò mẹ́rẹ̀.
Ọ.
Ṣé bó ṣe ń kọ́ ọ́ nìyẹn? Wàá fi àmì sísàlẹ̀ báyìí, ọ́ ni ìsàlẹ̀ ló máa wà.
Àmì ni mò ń fi sí òkè yẹn. Lórí ọ̀la. Jí.
Sọlá.
Dé. Aha.
Ẹ já wò.
Ti gẹ̀ẹ́tì ẹ̀ báyìí.
Jẹ́fù ti gbẹ̀mí ò mọ́ o.
Òun rè.
Ọlá. Rèmí mímí Ọlájídé.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbà.
Jẹ́fù ti gbà èmi tí èmi ò gbà tèmi o.
Mo ṣàmọ̀ pé
Èmi ò máa mì, mi ò máa mì.
Rédò rédò Abísọ́lá ẹ̀ṣin.
Ẹ mo mọ̀ pé mo ṣì mi ò máa mì, ṣùgbọ́n ẹ fún mi ní nǹkan mi.
Ya, ìbéèrè kejì.
Ẹ ṣe àkọsílẹ̀ ìlú méjì tó bẹ̀rẹ̀ pẹ̀lú A.
Ah, Àbújá.
Ah,
Ìlú tó wà nílẹ̀ Yorùbá.
Tó wà nílẹ̀ Yorùbá.
Tó jẹ́ ilẹ̀ Yorùbá. Ah, Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
Abẹ́òkúta.
Ẹ ti ń sọ ìdáhùn síta. Competition ẹ ṣe.
Rárá o.
Ìdíje ni.
Ìlú tó bẹ̀rẹ̀ pẹ̀lú A tó wà nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí n fún ẹ.
Ah, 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 ah.
Adó Èkìtì.
Ah, ah, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ fà mí sí o.
Ah, yìí máa mì. Yìí máa mì. Mo ti sọ láti lè yìí máa mì.
Adó. Ó yá. Ẹ ká fani sí àbí?
Bẹ́ẹ̀ni.
Tó yẹ tó kọ Adó Èkìtì tèmi náà kọ.
Mélòó ni ìlú mélòó?
Méjì.
Ok, ń bọ̀.
Àdó.
Ní sùúrù náà.
Àwáyé. Adó àwáyé.
Ọkọ wa máa ní ìlọ́yà.
Okay.
Adó àwáyé.
Mo tún fún yín nìkan ẹ̀ mọ́ sí. Wọ́n bá ní ìlọ́yà olúbodè nìkan.
Àpòmù.
Ẹ fóònù àyè.
Àpòmù.
Ah, ó ti yé mi, kò sí wàhálà ẹ̀ ń ṣe mọ́.
Ó yá, ká wá fi àmì sí, àbí?
Bẹ́ẹ̀ni.
Èmi ò fa mi sí tọ̀dọ̀ mi ìmọ̀ àmì mo ti sọ láti lè. Pa Adó Èkìtì rẹ, mo ti ka Adó Èkìtì.
Ok, yẹn wà.
Adó àwáyé.
Ó yá, kọ. Do. Ó yá, ká wá fi àmì sí.
Mo ti sọ nǹkan tí mo kọ tẹ́lẹ̀ pé Abẹ́òkúta àti Adó Èkìtì mo gbà. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Àtẹ́wọ́ ìlàjì làwọn
Ó yẹ fún mi ní.
Èmi ti kọ́ báyìí o.
Àpòmù.
Ṣé mo gẹ̀ tiẹ̀? Ṣé mo gbà?
Adó. Ẹṣí o.
Ah, mi
Adóremí. Àwáyé dòmídò. Àpòmù rédòdò.
Ah. Ṣé mo gbọ́?
Ṣùgbọ́n ẹgbà àkọ́tọ̀ yín, ẹ ṣàjẹ̀ká fún yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣé o. Ó yá, ẹ jẹ́ ká lọ.
Kí ni orúkọ ọjọ́ Thursday? Orúkọ fún ọjọ́ Thursday lédè Yorùbá.
Ọjọ́bọ̀.
Èmi ò mọ̀ nǹkan tó bá da yín lójú.
Ọkẹ́ kí n kọ́ sílẹ̀.
Ẹ máa kọ́ ni, ẹ má máa sọ̀dọ̀ àwọn síta.
Ìyẹn tiẹ̀ easy. A máa fa mi sí, àbí?
Bẹ́ẹ̀ni. Ẹ mọ̀ pé èrè òkè ńlá mi lórí.
Ṣáà pé dò mí rè mi ẹ là bí re ṣe re ò lámì dò mí lórí báyìí dò lélẹ̀ re ò lámì.
Ọjọ́bọ̀.
Ṣé mo gbà?
Rèmídò. Bẹ́ẹ̀ ni, ẹ kàn mọ́ sí ọyìn.
Ọ̀họ́, ọ̀.
Ọjọ́.
Jọ.
Ọ.
Òun rèé.
Rèmídò. Bẹ́ẹ̀ ni, ẹ gbà.
Ó yá.
Ah.
Ẹ fún mi ní cleaner.
Ìbéèrè kẹrin.
Ah. Ó yá.
Tí Yorùbá bá sọ pé èèyàn fà kékọ́rí, kí ló túmọ̀ sí?
Ó fárígá. Ah.
A lè ó pín sí ọ̀nà méjì.
Wàhálà. Ṣé mo gbà?
Fárígá mímí ló yẹ kó jẹ́ o. Ó mí fárígá mímí.
Fárí.
Ó yarí kanlẹ̀, ó bínú tán, ó fárígá.
Ok.
Kanlẹ̀ tẹ́ sọ, ṣé kanlẹ̀ lẹ́kọ̀ọ́?
An ló yẹ.
Ó fárígá.
Ó ọ̀rọ̀ tó dá dúró ní subject ní ó fárígá.
Ó.
No, nílé.
Ó fárígá.
Màá tiẹ̀ fi sọ́dọ̀ wọn.
Ṣùgbọ́n ẹ gbìyànjú.
Ẹ ṣeun gan.
Ẹ ṣeun, adúpẹ́, a ti parí ètò.
Ẹ ti parí o. Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún.
Kí ni orúkọ fún ẹni tí ń dáko? Dòdò.
Mo gbà.
Ẹ̀yin ẹ̀ kàn mọ́ sí ìdù.
Ah.
Bẹ́ẹ̀ni, ẹ fi dò náà sórí ẹyin. Bẹ́ẹ̀ni.
Ẹ fún mi ní.
Èmi ti gba ilé.
Ah ah.
Èmi náà ti
Ìbéèrè kẹfà. Àwọn ọmọ méjì kan wà tán gbé kọ́rùn látàbí wọn.
Èmi nìyẹn.
Ọkùnrin kan, obìnrin kan.
Èmi ni.
Ẹ kọ orúkọ wọn.
Máa kọ́ èmi nì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ ń bọ̀ ń bọ̀. Ọ gbébi kọ́rùn báyìí.
Gbàtà bí wọn.
Nígbà tá a bí wọn.
Ẹ parí, máa ẹ parí. Àkókò lọ.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ wò.
Mi ì rántí yẹn.
Ẹ sọ fún wọn.
Òjó Àìná.
Nǹkan tí mo fẹ́ sọ gangan nìyẹn.
Kò ṣe kọ́. Bó tẹ̀ ṣe máa ṣe àti kọ̀kọ́ fún un.
Ó yá, ẹ já lọ sí next one.
Ìbéèrè keje. Irú ọmọ wo ni Yorùbá ń sọ ní dúró tì mí?
Ah. Mo mọ̀ bàjẹ́.
Ó yá, mo ti mọ̀.
Bẹ́ẹ̀.
Ah. Ṣé mo gbà?
Dòmímí, bẹ́ẹ̀ ni. Ẹ gbà.
Dúró tì mí. Ẹ kò sọ́kọ́ jáyé ó sinmi.
Mo gbà ilé.
Ó yá.
Ẹ fi àmì sí orí àwọn ọ̀rọ̀ yìí.
Ah.
Owó. Ọ̀wọ̀. Ọ̀wọ̀.
Ọ̀wọ̀.
Ọ̀wọ̀.
Ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ni. Owó Remi ló yẹ kó jẹ́.
Ah.
Ẹ ti ń sọ sí.
Ẹgbàá kejì.
Mo gbà kejì, ẹ̀kẹta ńkọ́?
Re dò.
Ah, èmi yìí ó ní agbára.
Sí àwọn ọ̀rọ̀ àkọ́kọ́.
Owó owó kò sí kíní.
Ọ̀wọ̀.
Mo fi ọmọ sí lẹ́yìn. Mo fi ọmọ sí díẹ̀.
Nídìí, nídìí.
Ọ.
Ó yá.
Mo ṣáà pé mo fọmọ sílẹ̀ yìí.
Ọ̀wọ̀ dòdò ọ̀wọ̀ redò. Ẹ pa ti àkọ́kọ́, àmì tẹ́ fi sí ọ alákọ̀ọ́kọ́.
Ah.
Ẹ alákọ̀ọ́kọ́. Ọ̀wọ̀.
Ó yá, èmi
Èyí kejì ẹ báyìí ló ṣe yẹ kó wá, kì í ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọ̀wọ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi pa, ẹ bá mi.
Ẹ jẹ́ n wo ti yín.
Àwọn ti
Ẹ ti parẹ́.
Mo ti parẹ́, mo ti gbé fún kámẹ́rà.
Àwọn ti parẹ́. Ṣó ti pé?
Ó kù ìbéèrè kẹsàn-án la wà yìí. Kí ni àkọlé fún ọba Òwu?
Ọba Òwu.
Bẹ́ẹ̀.
Ẹni sùúrù o. Òwu. Òwu, Òwu. Ọba Òwu ní Ogun State. Ọba Òwu. Kí ni náà?
Ẹ jẹ́ kán sọ fún yín.
Olówù.
Olówù.
Ṣebí mo bí ẹni jẹ́ tó ka gbogbo ẹ̀ fún mi wá dé òbí o.
Olówù.
Ó yá.
Mi ń bọ̀, ní sùúrù. Olówù of Owu land.
Ó yá, ẹ fún wa ní ìbéèrè tó gbẹ̀yìn.
O O No, ẹni sùúrù.
Ìbéèrè tó gbẹ̀yìn.
O lo wu.
Rèmí rè.
Ó gbà. Èmi
Ṣé mo gbà?
Ẹ tún ṣe àmì ohun orí ẹ̀.
ni mo sọ.
Mo ṣe àmì àbí? Ó yá, kí ni?
Re mí re. Àárín nìkan ló yẹ kó lámì, tí u yẹn nìkan ló yẹ kó lámì. Ẹ pa ti àkọ́kọ́ àti tẹ̀yìn rẹ̀ àti.
Okay.
Olówù.
Bẹ́ẹ̀ni.
Ó yá.
Ṣùgbọ́n
Ìbéèrè tó gbẹ̀yìn.
Ọ̀hún.
Àwọn ìdílé wo náà ń jẹ́ Àyàn?
Ah,
Bẹ́ẹ̀ni.
Òun rèé.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi mú.
Ẹ gbà á.
Ẹ ṣeun gan.
Àní rí jù báyìí lọ lórí ètò Yorùbá Dùn Lédè ètò yìí. A lérò pé ẹ rí kan àbí méjì kọ́ lórí ètò yìí.
Mo kọ́ púpọ̀. Èmi tiẹ̀ kọ́ púpọ̀. Ẹ ṣeun gan.
Ẹ ti wá dúpẹ́ o.
Ẹ ṣé gan ni.
Ẹ pàtẹ́wọ́ fún wa. Èmi mo win.
Ah, irọ́ o.
Àwọn ló wí àti.
Èmi mo win.
Kò fà mí sí.
Ẹ torí pé mi ò gbọ́, èmi ni mo win.
Èmi máa ń complete ẹ̀ ni.
Nǹkan méjì, nǹkan méjì ní ló ṣì tí mo
Èmi ni mo fà mí sókè, mo fà mí sílẹ̀.
Èmi ni mo jẹ̀bi torí pé òun lẹ́yìn báyìí ẹ sọ pé mi ni mo fẹ́.
Yes, orúkọ ti tèmi ni Jeff Ọlájídé Owólẹwà. A dẹ̀ wà ní orí ètò Yorùbá Dùn Lédè.
Lórí ètò Oyinmọmọ. Ẹ lọ check ẹ out lórí YouTube, ẹ ní wà disappointed.
Ẹ̀yin tí tèmi, orúkọ mi ni Bísọ́lá Àgbékẹ́. Ẹ̀yin tèmi, ah, má bínú, ìgò mi ló yọ. Orúkọ mi ni Bísọ́lá Àgbékẹ́ Owólẹwà. Ẹ̀yin tèmi ní ẹ̀yin tí ya sàdí àti dáadáa, mo bá yín sẹ́ẹ̀rí. Ẹ mọ́ wo kí ni ẹ mọ́ wo Yorùbá dùn lédè yín náà, ẹ̀rẹ́ bó ṣe dùn. Ah, sẹ́yìn kò sí èdè tó dùn tédè Yorùbá. Ẹ mọ́ wo lórí YouTube, ẹ subscribe, ẹ mọ́ share rẹ̀, ẹ mọ́ like, ẹ mọ́ comment. Ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn wa jẹ́ kó mọ bó ṣe ń sọ Yorùbá. Ayé ìsìn, àwọn ọmọ wo gbọ́dọ̀ Yorùbá, àwa àgbà yẹn sọ Yorùbá sí wọn lé, nítorí pé kí ni ẹ má jẹ́ kí àṣà wa àti ìṣe wa kó parun. Yorùbá dùn lédè.
Yorùbá dùn lédè.